Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my
Ẹ̀yà wọn tí ì tó.
Ẹ ọgbà fóònù ti kún ní jàre.
Bọ̀dá Láti, bọ̀dá Láti, bọ̀dá Láti, ṣé ẹ ti rí bẹ́ẹ̀ yẹn nígbà tí mo sọ fún yín pé ó lè ní ọkọ tèmi jà tẹ́sẹ̀ ẹ̀ fi kán? Ṣé ẹ rí pé mi ò parọ́? Ṣé ẹ rí pé ẹ̀mí lọ́lọ́run, ẹ̀mí lọ́lọ́run o.
Alright, orí yẹn sọ, orí yẹn ṣe, ó ṣe yìí tán, ó ṣe yìí tán, ó lè ní. Ó yẹ bá a pa tap, ẹ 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 bá a pa tap. Ó yẹ bá a pa tap. Onílé. Ẹgbọ́n náà, kí ni next step ta fẹ́ take báyìí? Ẹ jọ̀ọ́, kí ni next step ta fẹ́ take? Mo dá a lábàá lórí platform Mr. Yomi Fabiyi lánàá. Wọ́n ní màmá kan wá síbí, màmá Oyè Ọlọ́run. Wọ́n ní bàbá Tinubu wà ní London. Ẹ jẹ́ ká lọ ká bàbá Tinubu mọ́bẹ̀, ká ká wọn mọ́ kọ́nà, ká kọ lẹ́tà, ká dẹ̀ hand over lẹ́tà fún wọn direct, or Nigeria Embassy ní London ní United Kingdom, kí wọ́n lọ drop lẹ́tà yẹn síbẹ̀, kó bá a pàṣẹ fún Mr. President. So what about that? Èyí tẹ́ wà ní London, ẹ gbéra. Mr. Yomi wà ní àdúgbò yín, èmi náà lè wá sí London tó bá máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀. I can come to London. Ẹ̀ǹkùlé mi bí báyìí nìyẹn.
Ẹ bẹ́ẹ̀ àti mo bá ní pé kẹ́ pé Làgàtà náà, kẹ́ gbọ́ tẹnu Làgàtà náà nípa ẹ̀.
Mo ń bọ̀. Làgàtà ọmọ mi ṣì nìyẹn, mo pè pápá yẹn. Àdíà ló mú wá, bàbá good àdíà ni Làgàtà. Làgà.
Mummy J, ẹ ǹlẹ́ o, mo kí yín o. Sister Debbie, mo kí yín o nílé gbogbo ilé.
Ó ṣe rí wọn ni, ó ṣe sọjí.
Nígbà tí mò ń ṣiṣẹ́ ni, mò ń ṣiṣẹ́ ni, mo kàn gbé fóònù lẹ̀ tí mò ń ṣiṣẹ́ ni.
Làgàtà, brother mi.
Ẹ̀gbọ́n mi, ṣe ọgbà.
Mo wà pa, mo wà lórí ètò báyìí.
Ok, ẹ kú ètò.
Mo dẹ̀ ń pè lórí ètò, látòrí ètò ni mo ti ń pè.
Ok, bàbá.
Now, quick one. Màmá kan, màmá ó yọ lọ́hùn, wọ́n wá síbi, wọ́n ní bàbá Tinubu, Mr. President, pé wọ́n wà ní London and it's going to take him 2 weeks ní London. Wọ́n máa take 1, 2 weeks ní London.
Wọn tí kò tí ì dé. Mo ń track movement yẹn.
Ẹ bẹ Ẹ bẹ jẹ́ ká máa plan nílẹ̀ kó bó jẹ́ ká lọ pàdé wọn airport.
Ẹ a ní address, a ní location. Ọkọ̀ yẹ pé nǹkan tí wọ́n máa ṣe, a lè sọ lẹ́yìn ètò.
Ẹ
Ẹ mọ̀ nǹkan tó àwọn ẹni tó ń listen, but we last time, because we had to go back home for our children, most of us have children that we need to pick them up from school.
Tó bá dẹ̀ ráyè, ó lè máa bọ̀ lórí panel, máa bọ̀ lókè, máa bọ̀ ń bí tó bá ráyè.
Okay, baba.
Yeah, all right. So ṣó wà òkè bẹ́ẹ̀ yẹn? Ìtumọ̀ olórí ẹbí nìyẹn. Olórí burúkú, èèyàn mélòó ló kó mọ́ra tó ń jó lórí ẹbí? Aláyé bàjẹ́, jẹ́ ń gbọ́ lẹ́nu ẹ pé òun
Àyẹ ẹ̀ní ẹ̀kan pàmílà náà nǹkan tó ń sọ̀rọ̀ ẹ̀.
Olórí ẹbí elégbò lẹ́sẹ̀, olórí ẹbí àwọn prisoner.
Bọ̀dá Láti, ṣé Ọ̀túnba ló lòun olórí ẹbí?
Ẹ olóhùn
Elégbò ọkọ̀ eṣinṣin.
Elégbò lẹ́sẹ̀.
Àbórí ibú fẹ́ ba orí burúkú fẹ́ jẹ tiẹ̀ níbo ló ti wọ̀ bàjẹ́ orí ẹbí.
Olórí ẹbí àwọn àti justice ni, olórí ẹbí àwọn àti justice lòun.
Ẹ níbi tó ti lọ jẹun ní òkúta olùlẹ̀ nation gan tún ni kò tún lájẹ́ lára ọjọ́ tó lọ jẹun, kò sẹ́nìbọ̀dì tó lọ bẹ̀ lọ jẹun.
Olórí ẹbí àwọn ẹlẹ́wọ̀n.
Ẹ jẹ́ òṣà òṣà. Kú ó ti gbàgbé ìtàn ayé mọ́mì ẹ, wọ́n gba lóǹtọ́ lọ fífẹ́ dáàdì ẹ, àgbàlọ àgbàgbọ̀ wọ́n gbéra wọn ṣe é pè ní o, wọ́n tún ríre mú bọ̀, wọ́n tẹ́bọ̀ bẹ́ẹ̀ náà ní òwú ìyàgbọ́n ló padà ràn mọ́ òun ni wọ́gọ́ ṣe aṣẹ́wó ń Dublin o, tó rí lókè tó sá lọ sí London o. Aṣẹ́wó tó rí lókè ó ṣẹ̀ṣẹ̀ disvirgin ni o. Ìwọ tó gba lóhùn tó fi gbọ́ máa lè kan wọlé wá sílùú lọ́dọ̀ kò pọ́dún kan ó lulẹ̀ ìfẹ́ dànù ọ̀pọ̀ jápa náà ni.
Irun orí máa búyá abẹ́gàn kò ṣeé rí. Ìran abúyá ogun bíi ẹ̀ṣẹ̀ iná. Ìkànnà ọwọ́ yọjú tàṣà lọ. Òtún níwà téèyàn fi ń bọkùnrin gbé. Tó bá lọ yáwó ní Bank of Ireland o, tó fi gbọ́kùnrin 20 million wọlé. Wọ́n ní dúró, wọ́n máa jápa náà ni. Wọ́n ní dúró. Ah, ó ṣà. Ó yẹ já sọ̀rọ̀ ẹ̀jọ̀. BB, over to you. Floor is yours. BBM.
Salaam alaikum, Uncle Sime.
Wa alaikum salam. Ẹ̀yin fans mi lẹ́gùn.
Ẹ káàárọ̀, ẹ kú dédé àkókò yìí.
Àwa nìyẹn o.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí àwọn tó kù kàn máa sọ̀rọ̀ nù.
Kí ló ṣẹlẹ̀?
Mo ń ṣe nǹkan lọ́wọ́ ló fà, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Alright. Ẹ alright. Ṣúgà ti sọ̀rọ̀. Ẹ má yẹ kí ṣó. Ah, owó ní kókó.
Ọlá àti ẹ̀ka sùn.
Bó o ní?
Ẹ̀dá ni sà.
Gba fẹ́ lọ sí protest lọ́dọ̀, ṣé wàá lọ?
Àmì o. Àwọn ṣì wà Nàìjíríà ọ̀rá àti.
Èèyàn kọ́ ni Làgàtà tó jẹ́ pé ó ń tọ̀ káàkiri ni. Ṣé Nàìjíríà náà kọ́ ni?
Ọ̀gá làwọn ọ̀gá làgàtà.
Ọ̀gá anybody. Kí ló ń ṣẹlẹ̀? Ó yá, gbẹnu sí mic.
Wọ́n ẹsẹ̀ join yìí ni mi ò mọ ten tírètì.
A ní nǹkan tá à ń tiri, nǹkan tá à ń béèrè náà ni kí ni next thing tá a fẹ́ ṣe. A fẹ́ lọ protest ní London. Wọ́n ní bàbá Tinubu wà ní London àbí wọ́n ń bọ̀ ní London. Mo fẹ́ ká lọ kọ lẹ́tà sí bàbá Tinubu, ká lọ face wọn face to face. Àwọn face tá a lè face wọn Nàìjíríà, ká face wọn ní internationally.
Ẹ it's good idea. Ṣé bọ̀dá Yomi ti get back sí pẹ̀lú bẹ́ẹ̀ ṣe sọ fún ọ ní ìjẹta bí? Ó dà ìpalẹ̀ àná náà lè sọ fún.
Àná sì ni, àná sì ni.
Ṣé wọ́n ti get back sí yín ni?
Not really.
Ok. Ìgbà èmi náà padà sọ fún wọn lánàá pé kán try láti ṣiṣẹ́ lórí ń tẹ́ sọ fún wọn yẹn. Good idea ni. Ọ̀nà ó gbà fún wa.
Ká draft lẹ́tà, ká lọ face bàbá Tinubu. Àwọn face tá a lẹ́nu láti face wọn Nàìjíríà, ká face wọn internationally.
Ó máa help gan. Ó máa help gan.
Kò bá jọ hospital gan ni wọ́n wà, kò bá jọ hospital ni wọ́n wà, ká lọ protest wájú hospital.
Yeah, bàbá yẹn kò kán látara àwọn nǹkan kan tó ń lọ lórí íńtánẹ́ẹ̀tì. Bàbá yẹn sábà wọ íńtánẹ́ẹ̀tì. Ó dẹ̀ lójú àwọn nǹkan kan tó máa gbé fún un. But tẹ bá gbérù gbéṣẹ́ báyìí, ó máa mọ̀ pé ní àkété sáwọn ọmọ tó wà nínú ìlú nìkan, àwọn ọmọ kan Nàìjíríà tó jẹ́ outside country náà, àwọn náà sì insist lórí justice yìí. Tó máa mọ bó ṣe lọ fà sí, ó máa mọ bó ṣe fálù sí, ó máa mọ bó ṣe wà important sí wa sí. Mo dẹ̀ lérò, mo nígbàgbọ́ pé ó máa lè gbé ìgbésẹ̀ lórí ẹ̀ pẹ̀lú gọ́lọ̀. Oh, good idea ni to me.
All right. Brand Solu, Brand Soul, Brand. Ẹlòmíì kan ti gbà ẹ́ pé òun lòún jẹ́ orúkọ tó ń jẹ́. Brand Soul. Brand Soul. Àbí kìí ṣe Brand Soul, Brand ni.
Brand South.
South
Brand South.
Ọ̀yà Adé. Adé 1010.
Yeah, Mr. Lateef.
Ẹ ra sà.
Ẹ káàárọ̀ o, bí ọ̀sán dẹ̀rẹ̀ yẹn wà ní.
Ẹ káàárọ̀. Ìrọ̀lẹ́ ni lọ́dọ̀ tiwa.
I think it's a good idea kí àwọn kan lọ rí Mr. President.
Take exit 206 toward Northern Avenue.
More so, ohun tí mo sọ tí mo my own suggestion is that why tí a ṣe engage maybe one media, maybe personnel, somebody who has a media license or something like that. Nígbà tí Mr. President, tá a bá lè monitor rẹ̀, tí Mr. President bá dé UK, bóyá kí wọ́n lọ pàdé wọn ní airport ni o, like kó wà àti media Then kó ṣe pé primary question tó máa bi wọ́n ní nípa Mohbad case. Tó bá dẹ̀ jẹ́ pé wọ́n á lọ dúró sí ẹnu ọ̀nà ilé wọn, ó dàbí pé Nigeria House or something like that ní UK, kí apart from lẹ́tà yẹn, ẹni tó mú lẹ́tà kó dúró, then kí media náà tún dúró again, journalist kó náà, if at all tí ó bá tiẹ̀ shout, because bọ́n ṣe máa ń ṣe lamẹ́ríkà nìyẹn, tí wọ́n bá fún wọn ní time láti interview, wọn lè shout, "What about Mohbad? Can you talk to us about Mohbad?" So that kó kàn shout. They do that very often in the United States. Àbọ̀ àwọn media ni wọ́n lè ṣe yẹn, journalist ló lè ṣe yẹn, ló lè get closer láti lè ṣerú nǹkan báyẹn tí wọ́n fi ní rough, táwọn security ò fi ní rough handed wọn níbẹ̀ yẹn. Wọ́n respect journalist dáadáa, so journalists will have access to get closer to him than just ordinary person. So tá a bá lè wá maybe a Nigerian or Yorùbá or somebody tó jẹ́ journalist ní UK tí yóò fi kíni journalist ID card journalist sí ọrùn, tí wọ́n á rí i pé is a true journalist, tí yóò dẹ̀ bá wa shout yẹn. If at all tí wọ́n bá tètè rí lẹ́tà yẹn fún wọn, òun gan tó bá wish láti address issue yẹn, wọ́n á lè address yẹn wípé maybe we are working on it, I will look into it or something, so that to create that awareness. So I think it's another idea that I feel get into the Mr. President. And the second issue, ọ̀bẹ ti bá àwọn olùlẹ̀ nation, a ní láti loud the speaker now. Ìmọ̀ wọn, Yorùbá ní ìmọ̀ tú ìmọ̀ jọ, ìmọ̀ ẹni ní dọjọ́ alẹ́. Ìmọ̀ wọn ti tú. Àfẹni tí kò bá ní conscience nínú wọn nípa tí mọ̀mọ́ Mohbad sọ yẹn, tí ọkàn rẹ̀ ò ní jìn, tí inú rẹ̀ tọ́pọlọ rẹ̀ ò ní jí, àfẹni tó bá jẹ́ ìkà, àbẹ́ni tó bá ṣe wípé maybe whatever what he or she is doing is on contract basis, they are gaining one financial support or the other from the source, ni kò ní lè change mind ẹ̀ at this moment. Even àwọn olówó, àwọn alágbára tí wọ́n ń support wọn now, mo mọ̀ pé àwọn náà máa ní, wọ́n máa ní second thought on this issue. So we need to keep the loud, I mean the speaker louder now. So mo dẹ̀ mọ̀ pé pẹ̀lú ògo Ọlọ́run, we are getting to the what they call it, níbi tá à ń lọ now. Things are àṣà bàbá Fẹlá Aníkúlápó ni ó ní everything scatter scatter, everything ti scatter scatter now.
Rálá tí ẹgbẹ́ Mr.
Ọlọ́run dẹ̀ fún wa ṣe pẹ̀lú ògo Ọlọ́run.
Lagata sílẹ̀, ẹgbẹ́ team Lagata sílẹ̀, ẹgbẹ́ sókè, ẹgbẹ́ team Lagata sókè.
Ó dáa, èmi á stop by máa fún another person opportunity láti sọ̀rọ̀. Thank you for the opportunity.
Thank you very much.
Rọ́lá tí ẹ káàsán.
Kàrímọ́. Lagata.
Kàrímọ́ báwo búra láti máa bá yín jà.
No, Kàrímọ́ tí mo fẹ́ gbé sókè ló jáde lẹ́nu.
Ok, ẹ káàsán gbogbo lé o. Mo kí
Àkóbá lọ pé àbí mo ti lọ fall in love sí Kàrímọ́ àbí o gẹ̀ta rẹ̀. Àbí.
Àìrọ̀ mi sọ bẹ́ẹ̀, sister yìí ni Kàrímọ́, sister wa náà ni. Good afternoon, all the panelists and the comment section and all strong, real justice fighters. I want to use this medium to say thank you to everyone that have reached my demise mom, that sent their condolences and their messages. I really appreciate you guys. Èèyàn náà láṣọ èèyàn, all the good comments, good messages. Mo appreciate ẹ̀ gan. Àní fi irú ẹ̀ san fúnra wa lágbára Ọlọ́run. Ọdún ọdún á jìnnà síra lágbára Ọlọ́run. Gbogbo àwọn tí òbí wọn náà ti lọ, Ọlọ́run ọba ọlọ́jọ́ ìní á pàṣìṣe wọn rẹ́, á bu iyẹ̀pẹ̀ burúkú kò lójú wọn, á dáríjì wọn, á fún wọn sí àlùjánnà Firdaus.
Gbogbo òkú ráyé pátápátá tó wà lọ́run, bàbá ni, ìyá ni, àbí tá ti mọ̀ látara family kọ̀ọ̀kan ni, gbogbo kúlúwàláwò tó ń ṣe fáwọn òkú kó má bá wọn nínú sáré. Àsìkò yìí pé àwa táyé níyà àti bàbá, let us love our mother, our father. Ẹ má yà ká filẹ̀ pé màá pè wọ́n lọ́la, but wọ́n bá yà ìjà lọ́ bá wọn parí ìjà o. Ilé ayé yìí, there's a time to born and there's a time to die. Moment they dig that hole and they put you in that grave, and then everyone will just say bye bye. Àwa ló máa kù pẹ̀lú wàwà pẹ̀lú ibikíbi tí àwọn òkú bá ń lọ bọ̀. Kọ́lọ́njọ́ ọlọ́jọ́ ìní kó jẹ́ kẹ́mi wá gùn, ká má gbọ́jọ́ ọlọ́jọ́ lọ, kẹlẹ́yìn máa ṣíwájú. So thank you very much. Mo appreciate on behalf of my family. I appreciate you guys so much. Brother ti, yeah, mo wà aware. In fact, as a matter of fact, it was this morning that I was told. So last time, nítorí pé we was there, correct place, right address. But the time was so short that some of us have to go back láti lọ gbé ọmọ school. So, and we have promised that next time we would, if we have to be there from morning to night, we will make provisions for whoever needs to go back home or pick their children or whatnot. By the time I'm wà ń bẹ̀ láàárọ̀ ṣúlẹ̀, we have our toothpaste, toothbrush, we will sit down there until we get seen by Baba himself or somebody that will come out and address us about this justice for Mohbad. We're not going to give up. So we just have to put everything out here, lórí ìlà. But whatever we do, once we have Baba on ground or are available to speak to us, we will obviously go live, have a record of it. Last time, a letter was dropped with Baba. So if he has, bóyá Baba ti kà àbí wọn kà, we don't know yet. But this time around, we have a plan B. So thank you very much, brother Tí mo kàn ní kí n clear part yẹn ni. Mummy ó yọ lónìí. God bless you, ma. Thank you.
And again, money follow ẹ up. Mo ti yẹ follow ẹ up. Tó bá máa ṣẹlẹ̀ gan, èmi gan mind kí n wá sí London díẹ̀, kí n gbórí wọlé, kí bàbá rí mi face to face. Mo fẹ́ rí bàbá face to face. Are you getting my point? I will come to London, that's no problem. Ṣó ti gbọ́?
Okay, brother Lati, my update yín, sir. All right.
So that is that for that. Trillion, trillion.
Bùrọ̀ láti ẹ káàsán.
That's fine.
Ṣé àlàáfíà lẹ wà, sà?
Alhamdulillahi.
Justice for Mohbad o.
Justice for all.
Bùrọ̀ láti, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ mọ̀ pé nǹkan tí ò bá yé èèyàn máa ń béèrè ni. Àná mo kàn tún jókòó, mo kàn tún ro gbogbo ọ̀rọ̀ Mohbad yìí, aspect mo kàn tún ronú lọ. Mo rántí ijọ́ tí Tọ́lá ní ọ̀rọ̀, bóyá Tọ́lá ní Tọ́lá tó máa ń ṣe bẹ́ẹ̀ ni tó ń sunkún fẹ́ni tó ń rẹ́rìn yẹn. Mo rántí ijọ́ ẹ̀hẹ̀n Ikú níyì.
Ikú níyì.
Mo rántí ijọ́ tí ó pe Wùmí lórí fóònù, tí Wùmí wá ń sọ fún mi pé they paid my bride price in full. Okay. Tí mo tún wá padà rántí ìgbà tí bàbá sọ pé mọ̀mí mọ̀ ẹ́ ni wọ́n lọ ṣe introduction, kò ṣe pé wọ́n fẹ́ lọ sanwó orí. So kò wá yé mi, so ṣé ìgò ṣìnáàpù ẹyọ kan péré ni wọ́n fi fẹ́ Wùmí ni? Wọn ò kóṣù lọ, wọn ò kó ìró lọ, wọn ò gbéwúrẹ́ lọ, wọn ò gbépo lọ. Bùrọ̀dá Láti, ẹ má rẹ́rìn-ín. Torí ẹ mọ̀ pé tí wọ́n fẹ́ fẹ́ obìnrin nílẹ̀ Yorùbá, wọ́n á kọ́kọ́ lọ ṣe introduction, wọ́n wá kọ list. List yẹn ni wọ́n á fi gbé iṣu wá, gbé kòkò, gbé ìbẹ́pẹ, gbé gógóyin, gbé gbogbo ẹ̀ wá. So ẹ wá ń gbìyànjú àti sọ fún mi nígbà yẹn ni pé Wùmí sọ pé they paid my bride price in full, láì gba iṣu, láì gba ọtí, láì gba ìgò bíà. Ọ̀rọ̀ yẹn kò tún ṣe tí kò tún ṣe sí mi lágbárí gbà. Mi ò bóyá bóyá ẹ̀mí ò mọ̀ bóyá ẹ rò bí mo ṣe ń rò ó, torí program tí Bukky Jesse ṣe yẹn tó sọ pé wọ́n bàbá yẹn wọ́n rán aṣọ fún bàbá àti màmá, wọ́n gbẹ̀gàn wọn tó fún wọn láṣọ abáyọ tí fìlà bàbá gan ó ní bí fìlà yẹn gan ṣe rí ńjọ́ yẹn.
Ọmọdé ń dà láàmú. Ọmọdé ń dà láàmú.
So wọ́n á jòkó, wọ́n ní pé ṣé orí Adébánjọ fẹ́ dàrú ni? Orí ẹ̀ tilẹ̀ ti dàrú pẹ̀lú àdìgún ẹ̀sìn tó gbé sọ́wọ́. I was like, are these people really, are they normal? Are they okay?
He paid my bride price in full láì sẹ́bí. Ṣé bàbá ọmọ àti bàbá ọkọ àti ìyá ọkọ nìkan ló máa ń fẹ́yàwó ni? Ṣé bó máa ń kó ẹbí wá?
Láì ṣe secret wedding.
Láì ṣe bí kí wọ́n tilẹ̀ fẹ́ wọ ògbóni gan-an, wọ́n tilẹ̀ tún ní àwọn ẹgbẹ́ àwọn èèyàn tó ti mọ̀yàn rí.
Àwọn colleague máa bá.
Tó mo kò jókòó, mo kàn ń wò pé ẹ jọ̀ọ́, ṣé bàbá àti màmá nìkan? Èmi tí mo bá yín sọ̀rọ̀, ọmọ Oǹdó ni mí, mo dẹ̀ wá nílé ọkọ tí mo mọ̀ ìgbà tó wá sanwó orí tèmi, mo mọ bí wọ́n ṣe ṣe, mo mọ list tí wọ́n dẹ̀ kọ, tí list yẹn gùn fẹ̀rẹ̀rẹ̀rẹ̀, ó gùn délẹ̀.
Ẹ̀mọ̀yé àwọn ọ̀rẹ́ ọkọ tó dọ̀bálẹ̀ tó ń ṣe gbogbo ẹ̀.
Ṣó yẹ yín bẹ́ẹ̀ yẹn? So mo wá jókòó wá ní, "Ah, ṣé bàbá ò lọ́rẹ̀ẹ́ ni?
Mo mọ̀ pé ìyàwó ìyá ọmọ ọlọ́pàá nìyá ẹ̀, ọlọ́pàá ní ìyá ẹ̀, òsùn wọn ní ìdíje ṣìnáàpù kan lọ.
Wọn ò gbọ́rẹ̀ẹ́ dání, wọn ò gbẹ́bí dání."
Ìgbà tó ti mọ̀ pé nǹkan tó wà lẹ́yìn ọ̀fà jèjé lọ, owó involve tó wọn ní ìdí rò owó ọmọ yẹn, owó ọmọ yẹn ní target wọn, ìyá òṣì tó bímọ òṣì.
Àbúrò láti ọ̀rọ̀ yẹn, mo kò tún jókòó àná, mo kò tún rò ó, mo program tíjọ́ tí Bukky Jesse wá sí láì tí wọ́n sọ pé format ẹ̀ yẹn kò wá safe. Mo kò tún jókòó, mo kò tún rò ó, mo ní, "Ah, bóyá gbogbo wa ò kí ń ro ọ̀rọ̀ ẹ lọ síbi tí mo ń rò lọ yìí o." Mo kò tún jókòó, mo kò tún replay kìíní yẹn ni pé from introduction to marriage, no yam, no oil, no palm wine, no luggage of clothes, no goat, torí pé kò sí ìyàwó tó wọ́n fẹ́ nílẹ̀ Yorùbá tó ń ní ra ewúrẹ́ lọ. Wọn ò ra ẹran ewúrẹ́ lọ síbẹ̀, wọn ò kó ọtí crate, àwọn ọtí kìnnàpù, àwọn crate díẹ̀.
Bó jẹ́ bó jẹ́ olóṣó ni wọ́n lọ tọrọ, kò nídìí gbogbo yẹn, olóṣó ni wọ́n lọ tọrọ.
Ah ah, ọ̀rọ̀ àlà tí ọ̀rọ̀ náà sún mi, mo kàn tún ní kí n kàn tún sọ ni ibi tó tún yí mi sí ni o. Ẹ má bínú o. Ah, Ọlọ́run ṣàánú wa o.
Yeah.
Ẹ ṣé sà.
Ah, ẹ bá ń pa táàpù o.
Ó ga o.
Now, trillion, ẹ jẹ́ ká tún fẹ́ lómìnà láàyè ká tún káwọn náà. Àìn ìdẹ̀ra, ìdẹ̀ra.
Bálátí, mo ti post àwọn míì, tẹ́ bá ti ráyè kẹyẹ̀ wò sá.
Màá. Ah, o ti wọ́n náà ti wá bá díẹ̀ sí i. Ah, Kàrímọ́, mi ní kó yàwọ́ báyìí, má yàwọ́ ọmọ mi lọ́wọ́ o, má yàwọ́ ọmọ mi lọ́wọ́ o. Ó ń déwájú, ó ń dẹjọ́, ó ń dẹ́yìn, ó ń dasọ o. Má yàwọ́ ọmọ, o ti fẹ́ gbóná ju èmi lọ o. Ẹ̀hẹ́.
Mr. Lati, mo ti dé.
Bíbí, ó yá, ẹ káàbọ̀, ẹ kú àtàárọ̀, ẹ sọ̀rọ̀.
Ẹ káàsán, mo kí gbogbo ilé, ẹ kú dédé àkókò.
Mr. Lati, mo ti dé. Ah, mo ti dé.
Yes. Justice for Mohbad. Ọ̀rọ̀ tèmi máa yàtọ̀ torí ọmọ Kotonu ni mí, ẹ jọ̀ọ́ ẹ má bínú. Kínní nípa ọ̀rọ̀ president tẹ́ sọ yẹn nípa ẹ fẹ́ lọ bá president, ibẹ̀ ni mo kọ́kọ́ fẹ́ sọ̀rọ̀ sí náà, Mr. Lati. Àwọn ẹ̀yin náà àgbà lẹ máa ń pòwe pé èèyàn máa ń gbọ́n ni, èèyàn kì í gbọ́n tán. Òtítọ́ ni, ó ṣeé ṣe kẹ́ lọ bá president bẹ́ẹ̀ ṣe sọ. Because tán bá fi ẹnìkan joyè nílùú, kó bàa lè gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ ló fà á ni ó máa ń kó àwọn ìjọba sílẹ̀ bí àwọn ọlọ́pàá, àwọn adájọ́. President gangan ò lè sọ pé òun ò tí ì gbọ́ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láti nǹkan bí ọdún kan tí ìlú ẹ̀ ń dàrú. Kò lè ní òun ò tí ì gbọ́ nǹkan kan níbẹ̀. Kò lè ní ọ̀rọ̀ kankan báyìí ò tí ì dọ́dọ̀ ti tòun. Tí ọmọ 22 years ti ń da ìlú mọ́ lórí, ń da ìlú rú mọ́ lórí, kàí báwo lẹ ṣe ń sọ̀rọ̀ yẹn, tí kò lè dáhùn, kò rí nǹkan kan sọ sí láti nǹkan bí ọdún kan. Èmi ò ní ẹ ní lọ bá o, because tó bá jẹ́ ọ̀dọ̀ wa ni, kò nídìí kan bá president kó tó mọ nǹkan tó fẹ́ ṣe nílùú náà fún gbogbo ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ láti bí nǹkan bí ọdún kan yìí. Gbogbo ìlú yìí tó ń dàrú látijọ́ yìí nísìn, tẹ́nìkan bá fẹ́ sọ̀rọ̀, wọ́n máa ń béèrè ni pé ṣé kò sí president nílùú náà ni? Ó ń bọ orúkọ ara ẹ̀ jẹ́ ni. Ó ti jẹ́ kán máa sọ lórúkọ burúkú sí dúró ná.
Torí àwa tí Kòtónú nísìta bá fẹ́ sọ̀rọ̀, àwọn ní ṣé wọ́n ní ìjọba ni. Àtijọ́ ìtàn dààmú sọ́ọ̀tún, tán dààmú sósì, tí àwọn olówó tán ń gara, tán ń sapá bíi apá pẹ́pẹ́yẹ sómi, tán náwó, tán ń ṣègbà, tán ń ṣàwo, tí àwọn ẹni tán dájọ́ tí wọ́n lè dájọ́ òdodo fún ọmọ tó kù yìí. Ọ̀gá ò lè ní òun ò gbọ́ nǹkan kan tó ń ṣẹlẹ̀. Ó ń gbọ́ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Báyà ó ti rí nǹkan kan gbà lọ́dọ̀ ìyá Wùmí ló fà á ni kò lè dájọ́ òdodo. Ṣé gbogbo wàhálà tí ẹ̀ ń ṣe látijọ́ yìí, ṣó dá yín lójú ní pé tẹ bá tún lọ bá bàbá yẹn, ṣó dá yín lójú ní pé ó tún lè dájọ́ òdodo fún yín, tí kò kí ń ṣe wàhálà ọ̀tọ̀ lẹ tún fẹ́ lọ bá níbẹ̀? Fún nǹkan tí èmi rò níbẹ̀ nìyẹn. Torí bàbá yẹn gan fún rẹ̀, èmi rí ní pé ó joyè lásán ni, torí ó máa ń join pẹ̀lú ìjọba titiwa, ó sì máa ń gbọ́ bí tí ìjọba titiwa ṣe máa ń dájọ́ fún nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìlú titiwa lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n jọ joyè papọ̀ ni, because òun ò ṣe dáadáa ní ìlú. Ó ti kí ìjọba tiwa kó má sí ní ìlú, kó tẹ̀ travel, kí nǹkan kan máa ṣẹlẹ̀ ní ìlú ẹ̀. Ó ti yẹ kán ti lọ kó gbogbo wọn. Ó ti gbogbo àwọn ẹni tó ń sọ̀rọ̀ lórí social media, wọ́n máa ṣa gbogbo wọn délédélé ni. Ẹni tó bá dá sọ̀rọ̀ yẹn tí kò bá sọ̀rọ̀ ẹnu ẹ̀, ó ti yẹ kán gbé, kán ti tì í mọ́bẹ̀ kó tó di pé ìjọba máa padà dé ni. Kò nídìí ni pé wọ́n fẹ́ dájọ́ fún. Tá bá gbé síbẹ̀, wọ́n gbàgbé ẹ̀ kalẹ̀ síbẹ̀ ni. Ìsìnkíréré tí ìjọba tiyín Tinubu kò lè wá ṣe irú nǹkan bẹ́ẹ̀, kò lè sọ̀rọ̀, kò lè pàṣẹ ní ìlú ẹ̀, ìlú ẹ̀ wá ń dàrú. Àwọn ẹni tó ń jà ń jà, àwọn ẹni tó ń ṣe rubbish ń ṣe rubbish, àwọn ẹni tó ń sọ̀rọ̀, àwọn pọkọjáyé tó ń sọ̀rọ̀ lórí social media, wọ́n ń sọ̀rọ̀. Àwọn ẹni tó ń kówó jẹ tí wọ́n dúró fún justice, wọ́n ń kówó jẹ, wọ́n ń ṣòṣì lórí social media. Tinubu kò lè ní òun ò gbọ́ gbogbo yẹn. Tinubu, Ọlọ́run mọ̀ṣẹ́ máa rí justice for Mohbad. Ọlọ́run mọ̀ṣẹ́ máa rí justice fún Mohbad lágbára Ọlọ́run. Gbogbo wàhálà yìí tẹ̀ ń ṣe láti nǹkan bí ọdún kan kò ní já sásán, kò ní já sófo.
Àmín. Thank you very much.
Lágbára Ọlọ́run, ò sì ní fi irú ẹ̀ fi san fún yín lágbára Ọlọ́run. Gbogbo àwọn ẹni tán dúró fún justice for Mohbad.
Ẹ̀yin ará
Lágbára Ọlọ́run, because nǹkan ẹyọ kan tí mo tún fẹ́ wá sọ, kí Wùmí má gbàgbé ni pé àṣepamọ́ ló wà, àṣegbé kan ò sí.
Bẹ́ẹ̀ni.
Mo dẹ̀ wá tọrọ lọ́dọ̀ Sister Karimo ni pé tán bá tún fẹ́ sọ̀rọ̀, kán má sọ̀rọ̀ nípa ìyá wọn mọ́, torí bá kọ̀ bá gbà, òun ló bí wọn.
Ah, ẹ jẹ́ máa rọ ṣe, ẹ má dàbí ro, ẹ fi Kàrí mọ́lẹ̀, ẹ má
Ẹ mo ti bá wọn sọ̀rọ̀ lánàá, àwọn gangan ò lè sọ̀rọ̀. Gbà tí mo rí wọn lẹ́ẹ̀kan náà ni mo tún sọ. Àwọn gan ti bá mi sọ, àti bára wọn sọ̀rọ̀ lánàá ló fà á ni mo fi ń sọ bẹ́ẹ̀.
Kò tún like ẹ, kò ń like ẹ.
Ẹ rí i, àmọ́ kí Wùmí má gbàgbé ni pé ó dúró dè tán bá ti sin Mohbad tán, òun gangan fẹ́ tẹ̀lé Mohbad lọ ni. Àdàbí tí wọ́n bá gbọ́ ọmọ yẹn sí kòtò ni kò ní fi tẹ̀lé lọ, torí gbogbo ìlú ni ò fi Wùmí sílẹ̀. À ń ṣépè fún tinútinú ni, gbogbo ìlú ló ń ṣépè fún Wùmí. Wùmí, ó máa fayé lẹ̀ lọ tán bá ti sin Mohbad. Nǹkan ẹyọ kan tí mò ń kà fẹ́ sọ fún ẹ ní kó má gbàgbé ni pé kó má múra sí dúró, kó ra àpótí sí dúró, kó mọ̀ ní pé tán bá sin Mohbad, wọ́n fẹ́ gbé ẹ sínú àpótí gbẹ̀yìn ni lágbára Ọlọ́run, àdàbí tí ò bá lọ́wọ́ nínú ikú ẹ̀.
Thank you, Bibi. Now, kí n tó move forward, wọ́n ti dà ẹ jẹ́ ẹ̀mí láìkí kémi máa wádìí òfin tó wọ́n lọ ń jà nílé kejì. Ìyẹn ò dẹ̀ kàn wá ń bì báyìí. Ẹ fẹ́ gbọ́ ni. Ẹ
Mo sọ tèmi o, torí ìbẹ̀rẹ̀ ìjà lèèyàn máa ń rí, kò sẹ́ni tó máa mọ ibi tó máa larí sọ́pọ́n sí. Mo ti sọ ti tèmi, ẹ bá gbé wá ẹ̀ ní pé lọ.
Irọ́ ni.
No this and no peace.
Ẹ tó ti tọ́ ni sọ̀rọ̀.
Àwọn wo ni tọ́bí mi fẹ́ máa fi àbí àbúrò ẹ̀ dàrú ní tọ́bí mi?
Irọ́ ni.
Ìwọ tó nírònú, ìwọ yìí ló bú jù, ìwọ ló sọ̀rọ̀ ẹ̀ jù, ìwọ yìí ni.
Irọ́ ni.
Ṣàjọ nítorí Ọlọ́run. Ìwọ yìí ni.
Ẹ má bẹ̀.
Ìwọ fẹ́ máa tó.
Ṣe ń ṣe èrè ni? Kí ló dé tẹ̀ ń bẹ̀? Èwo ni kẹ́ ẹ̀ ń bẹ òòṣà? Òòṣà lẹ̀ ń bẹ̀. Òòṣà màmá lábòlábò, màmá lesbian, òòṣà ìyá lesbian, ìyá lesbian, òòṣà ìyá lesbian, ìyá lesbian, òòṣà ló bí ìyá lesbian, Ìyá lesbian, òòṣà ló bí ìyá lesbian, ìyá lesbian, òòṣà, òòṣà, ìyá lesbian, ìyá lesbian, òòṣà ló bí ìyá lesbian.
Nígbà tí wọ́n block ní bá fi òòṣà
Power tap, power tap.
Ẹ fòṣà lẹ̀ o.
Èmi nìwọ fẹ́ máa bá sọ̀rọ̀ ìwọ àtàwọn ta ni.
Kàrímọ́, wọ́n máa da nǹkan sí ẹ o.
Ìwọ òpònú yìí, àgọ̀ ògò fi mú ó fẹnu họra.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàlàyé fún mi, ta ló gọ̀ tó ń fẹnu họra? Ta ló gọ̀? Kàrímọ́, ta ló gọ̀ náà? Kàrímọ́ lè gọ̀ lè gọ̀.
Ìyá olówó inú wọn, ìyá olówó inú wọn nìyẹn, yẹn tóbi báyìí, wọ́n pè é ṣọ́bí mi.
Ìyẹn náà pè ní lọ́nà ìyá olówó ni wọn náà ló gọ̀.
Ẹ òun ni.
Ọlọ́run ní jẹ́ kí n bú olóore mi. Ẹ̀yin olóore mi, mi ní bú yín o. Ẹ̀yin aláàánú mi, mi ní kọjá àyè mi dọ́dọ̀ yín o.
A tún fowó bẹ̀ wọ́n tán bá bu tán.
Ẹ́ẹ́. Ah, irú owó ròsúlà nìyẹn.
Ní ìrònú rárá. Wọ́n ń sọ̀rọ̀ ẹ láì dájú, ìwọ yìí ní ìwọ ló lálábòsí afẹnugúnlẹ̀ kiri bí ẹ tó ṣépè fún.
Àgbàlagbà.
Ṣá, ó ti tó, ó ti tó.
Èwo ló tó?
Yeah, ó ti tó, ó ti tó.
Irọ́, Kò tí tó.
It's okay.
Ìyẹn ti tán.
Ẹ má sọ pé mo ṣèkà.
Ee, dúró jọ, ìyẹn ti tán. Ẹ jẹ́ ń gbọ́ kọ̀ọ̀kan ni màá gbọ́ délé. Ẹlẹ́yà yín dùn wò bàjẹ́bàjẹ́. Èyí ló dùn.
Ẹ má yòówù padà àtọ̀ àtọ̀ rárá. Ẹ má yòówù padà.
You know, there's difference between
Òòṣà, má sọ̀rọ̀ mọ́.
Àti pé kí o sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn. Ẹ máa wá ní a máa ṣépè fúnra wa, ẹ máa ṣépè fún yín, ẹ máa ṣépè fáwọn onítọ̀hún nítorí pé wọ́n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn. That is Ẹ jẹ́ ká sọ tán.
No, no.
That is láì ṣe pé bóyá mo bẹ̀rẹ̀ sí ní drag pé à Àṣàkẹ́ o, òòṣà o, àbẹ̀fẹ́ o, gbogbogbogbogbò ìyẹn lẹ́yìn. Thank you.
Pé báwọn náà ń play àwọn èèyàn, wọ́n dẹ̀ analyse.
Àwọn ò ń play àwọn èèyàn o.
Severally. I have the screen record tí mo ti rí táwọn èèyàn ti drag mi and Abafẹ́ was shutting them up. No.
Àwọn tẹ́mì ló ń bá wí.
Ẹ tẹ́mi náà bá wí.
Ẹ tẹ́mì ló ń bá wí pé ṣùgbọ́n òun náà máa ń play àwọn èèyàn.
All right. Kò ṣe jàre.
Tẹ́mì ló ń bá wí, àwọn ará wọn.
All right.
Tó shut wọn up pé don't say that. Ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí gan, ẹnì kan ló sọ.
Only way we can get the clearer picture is if we
Ṣẹ́gun tí MFM yẹn, èmi ò fẹ́ jẹ́ ká rí tí MFM. Èmi ò fẹ́ jẹ́ ká rí tí MFM yẹn bí nǹkan ibi ò ṣáà mo gbọ́ ìtọ́wọ́ ẹ̀mí. Ibi táyì tún rí yẹn, ṣé mo pé Samujojo olórí burúkú yẹn?
Ah!
Ó tún twist ọ̀rọ̀ ọmọ òní, wípé ọmọ òní bú Àṣàkẹ́. Mi mọ̀ bẹ́yẹn.
Ẹ bá ń tag Sami Jojo. Sami Jojo, wọ́n bú Sami Jojo. Ah! Sami Jojo. Sami Jojo faragba bullet. Faragba. Àmì Jojo faragba bullet. Faragba. Fami Jojo, Sami Jojo, Sami Jojo faragba bullet. Kẹbọ́bí. Sami Jojo faragba bullet. Kẹbọ́bí.
Ti gbọ́ yẹn, ó nígbà tó máa wí bọ́ta, ó tó yẹ pé Àṣàkẹ́ wà ń bẹ́ẹ̀ nígbà tó máa wí sọ̀rọ̀. Tó lè fún lésì padà pé ókè ọkọ mi kò ti gbọ́, tó bá yẹ pé bó ṣe fẹ́ nìyẹn, èmi tí mo sọ nìyẹn. Bí mo ṣe feel nìyẹn. Sami Jojo sọ pé ọmọ òṣì lọ́mọ òun, ìyẹn mọ́ mi ló bá yọ, wípé tó bá yẹ tí mo pọ́ ọmọ tó ọ̀kọ́ ni, wípé kó kọ́ mo bó ṣe ń bá Àṣàkẹ́ sọ̀rọ̀, wípé dábìí kó bọ́ta láti wá sí Àṣàkẹ́.
Ẹ jọ, ṣé òun mi jáde sọ̀rọ̀? Ẹ dúró náà, Ṣẹ́fìtì. Sí.
Wọ́n ti twist ẹ̀, ẹ má pa gbogbo ọ̀rọ̀ àwọn yẹn pé.
Olórí Abídèmí, ẹ dúró lọ. Sí.
Goodness, can you mute for a minute? Can I say something real quick, please?
I don't have a problem.
Ẹ̀rẹ̀ ṣé ní kọ̀ọ̀kan wèrè ní ni.
So my thing is, everybody knows where MFM stands. A lot of us don't mess with this lady. I haven't even messed with this. It's so weird. So what do you expect from her? Are you expecting anything positive from this person that, oh, well, I don't understand sometimes. Because why are you giving her views? Why are you going there to actually watch her and then want to deliberate on what she's saying? It's her platform. She can do whatever she has to say.
Fabric, can you mute?
You know where she stands. She said
Fabric, can you mute? À ń gbọ́ voice note lọ́wọ́.
She told you guys where she stands multiple times.
Power tap, power tap.
So I don't know why you using MFM as a case study of ah, wọ́n wá sọ pé wọ́n sọ wípé. What do you think she's gonna say? Like, it's not making sense. Continue.
Call her out for it. I don't think there's any problem with that. That is
I understand. Chef
Ẹ dúró, ẹ jẹ́ kí náà lè lọ. This same MFM, mo ti rí one of the Tó ń lọ, mo ti block ẹ̀, so I don't have access to watch her live. I saw one of her live that was going round, and that live was Karimo cursing.
Yeah, mo rí wọn pé ojú ọ̀nà kan náà láti.
Ẹ má yòówù padà àtàn àtàn rárá.
Sọ̀rọ̀ mi lórí pé Nǹkan tẹ̀lé sọ Not drag, there is difference between
Ẹ má yòówù padà.
Ó ṣà má sọ̀rọ̀ mọ́.
Àti pé kí wọ́n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn. Ẹ máa wá ní a máa ṣépè fúnra wa, ẹ máa ṣépè fún yín, kẹ máa ṣépè fáwọn onítọ̀hún nítorí pé wọ́n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn. That is Ẹ jẹ́ ká sọ tọ̀rọ̀.
No.
That is láì ṣe pé bóyá mo bẹ̀rẹ̀ sí ní drag pé à Òṣà o, àbẹ̀fẹ́ o, gbogbogbogbogbò ìyẹn lè.
Ṣé wèrè ni? Kódà àti gbélé ó tún play ni. Ó yá, number three.
Do you understand? Tó dẹ̀ rí nǹkan kan tó máa help ẹ̀, òun náà máa lò ó ní. Gbogbo wa la máa ń lo nǹkan láti help ara wa.
Ó ti tán. Ó ti ibi tí kókó bẹ́rì kì í ṣe crowd join. Èmi mo bí ṣe máa mú ìyá Kẹ̀rímọ́. Ọ̀rọ̀ yẹn ni àti Akẹ̀rímọ́ sì máa sọ everybody bá bọ́lẹ̀ dáadáa. Mo mọ tí Akẹ̀rímọ́, the same thing tí Akẹ̀rímọ́ ń sọ yìí ní kókó.
Ta ló ń jẹ́ ìyá Kẹ̀rímọ́? Kẹ̀rímọ́.
Ó ní olórí burúkú kan tó ń pèrè ní ìyá Kẹ̀rímọ́, kò ń ṣe ìyá Wùmí ló ń sọ. Wèrè kan ló ń pèrè ní ìyá Kẹ̀rímọ́ láàrin wọn.
Ṣáánú ìdí ẹ̀ ṣá kókó bẹ́ẹ̀rì. Ṣé mo pé ọ̀rọ̀ yìí tá à ń sọ yìí sí, tá bá ní ká máa drag MFM, number one, ọ̀rọ̀ táṣàkẹ́ sọ yẹn, ká má parọ́, ká fi tàbí síkù, ó ti set ọmọ mi àti yẹ ọ̀fun dragging. God bless you. Àwa fẹ́ paná ẹ̀ lọ́dọ̀ wa. Tá bá wá sọ pé nísìnyí, tí bá ní mo fẹ́ bínú because bàbá ṣe ṣọ̀ láàárọ̀ yìí, wọ́n bú wọn, wọ́n ṣépè fún wọn.
Àwọn láti ẹ má bínú, ẹ túbẹ̀ yẹn play dáadáa káwọn èèyàn gbọ́. Ṣe rí i pé wọ́n mọ nǹkan tó ń ṣe, wọ́n mọ nǹkan tó ń ṣe.
Ó máa play lẹ́ẹ̀kan sí i, jẹ́ ń gbọ́ tán, ó máa play lẹ́ẹ̀kan sí mi. Jẹ́ wo.
Do you understand? Tó dẹ̀ rí nǹkan kan tó máa help ẹ̀, òun náà máa lò ó ní. Gbogbo wa la máa ń lo nǹkan láti help ara wa.
Ó ti tán. Ó ti ibi tí kókó bẹ́rì kì í ṣe crowd join. Èmi mo bí ṣe máa mú ìyá Kẹ̀rímọ́. Ọ̀rọ̀ yẹn ni àti Akẹ̀rímọ́ sì máa sọ everybody bá bọ́lẹ̀ dáadáa. Mo mọ tí Akẹ̀rímọ́, the same thing tí Akẹ̀rímọ́ ń sọ yìí ní kókó bẹ̀rẹ̀ sí bó ṣá ní ìdí ẹ̀ ṣá kókó bẹ̀rẹ̀. Ṣé mo pé ọ̀rọ̀ yìí tá à ń sọ yìí sí, tá bá ní ká máa drag MFM, number one, ọ̀rọ̀ táṣàkẹ́ sọ yẹn, ká má parọ́, ká fi tàbí sí.
Èdí tún fẹ́ mú yẹn, tún fẹ́ drag MFM. Ṣebí Mercy found me ló ń jẹ́ MFM. Ẹ tún fẹ́ drag yẹn, ẹ gbọ́dọ̀ drag ẹ o, ẹ drag ẹ issue. Wọ́n ti bèṣù lọ́wọ́ ẹ̀ lórí ọ̀rọ̀ yín. Wọ́n ti bèṣù lọ́wọ́ ẹ̀ lórí ọ̀rọ̀ yín. Ẹ gbọ́dọ̀ ẹ máa yọ̀bọ tó bá yá gan, ẹ sì máa yọ̀bọ, ẹ máa fìbọn léra yín káàkiri. Ah, wọ́n bèṣù lọ́wọ́ ẹ̀ lórí ọ̀rọ̀ yín. Ẹ mọ nǹkan táwọn èèyàn ṣe ń kọ̀rọ̀ àti tó ṣe ń bàbá, gbogbo ẹ̀ ló ti ń ṣẹlẹ̀ yìí. Wọ́n náwó lórí yín gan o. Ah, àwọn ará Kútọ́nù ò fọ̀rọ̀ yín lẹ̀. Àwọn fans mi ń Kútọ́nù. Wàláì, ẹ lọ bèrè lọ́wọ́ Àníkìṣàyà. Ibi tá Àníkìṣàyà gan ṣoògùn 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 oògùn ọkọ làníkìṣàyà ṣe dé Kútọ́nù. Oògùn ọkọ ó fọkọ wẹ́lọ̀ dé Kútọ́nù. Àníkì àwọn yẹn ń ṣe oògùn ọkọ, wọ́n ti fi oògùn dé àwọn ọkùnrin mọ́lẹ̀ lóríṣiríṣi. Ẹ lọ bèrè lọ́wọ́ Àníkìṣàyà. Wọ́n náwó lórí ayé yín gan. Àwọn ará Kútọ́nù, àwọn àyímátẹ Bàdágìrì, àyímátẹ Kútọ́nù gbàgbàgbà.
Àwọn fẹ́ paná ẹ̀ lọ́dọ̀ wa. Tá bá wá sọ pé nísìnyí, tí bá ní mo fẹ́ bínú because bàbá ṣe ṣọ̀ láàárọ̀ yìí, wọ́n bú wọn, wọ́n ṣépè fún wọn.
Ọba wo?
Bọ̀ tí ọba jùlọ yẹn.
Ọba wo náà sọ? Àwọn afẹ́ parí ẹ̀ dọ́dọ̀ ọba. Ọba wo náà sọ? Kó má lọ jọba tí mò ń rò.
Bọ́dá láti àwa
Ẹ kí ló wí?
Fẹ́ panú ẹ̀ lọ́dọ̀ wa. Àwa fẹ́ panú ọ̀rọ̀ tí Àṣàkẹ́ sọ lọ́dọ̀ wa.
Ókè lọ́dọ̀ wa. Ókè.
Wọ́n fẹ́ panú ẹ̀, wọn ò
Wọn ò fẹ́ kọ́rọ̀ yẹn rise up.
fẹ́ kó spread.
Wọn ò fẹ́ kọ́rọ̀ yẹn rise up.
Ẹ̀ torí wọ́n mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ ni.
Máa ṣe bẹ́ẹ̀ láàrin ara wa. Ṣùgbọ́n bàbá wa sọ pé ẹ ọ̀rọ̀ Àṣàkẹ́ yẹn, MFM ó ti twist ẹ̀ maliciously, ó ti lé against ọmọ ẹ ṣe bí ìtẹ́tẹ̀ ṣe sọ pé ṣe bí Àṣàkẹ́ ló ṣe ń lo against, ṣe bá Àṣàkẹ́ ló sọ pé òun ṣe máa ṣe àgbàlagbà ni. Ewu tí Sami Jojo sọ ṣẹ́yìn ti gbọ́ yẹn, mi ti fetí mi gbọ́ báyìí. Mo gbọ́ pé ẹ̀kọ́ náà ti kọ́ sísàlẹ̀ pé òun gbọ́ pé Sami Jojo sọ. Sami Jojo ní ọmọ òun ṣọ́ọ̀tì MFM.
Ẹ ó ṣọ̀tì lọ, ó
Táṣàkẹ́ bá wá gbé yẹn parí ẹgbẹ́ ìbò tó bá sọ pé táṣàkẹ́ náà bá wá jágbáyà tó bá wò pé ọ̀rọ̀ tí Sami Jojo sọ yẹn, ó dẹ̀ fẹ́ farajọ́ pé ọmọ òun ṣọ́ọ̀tì ní ọ̀gbìn káṣàkẹ́ náà wá bínú wípé òun tiẹ̀ ṣe justice for ọmọ òun mọ́ àbí kinní kan.
Àwa náà ti gbọ́
Káṣàkẹ́ náà wá sí pé òun fẹ́ jáde fún Mọ́ọ̀mí. Tẹ́mi sọ ní ibi kan náà lèmi àti iṣẹ́ tí kò sí. Táwọn náà bá drag ẹ̀.
Wèrè tó ń sọ̀rọ̀ ìkan ló sọ pé àkútúkù Mohbad lọ́nà ọ̀run ni. Ṣebí wèrè yìí ló sọ pé àkútúkù Mohbad tó wá bẹ̀bẹ̀.
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà.
Mo dá voice ẹ̀ mọ̀ bàjẹ́, ó máa ń sọ̀rọ̀ bí ẹni tó jọ̀gẹ̀dẹ̀ ni. Láti bí ẹni pé mo wà nú ẹgbẹ́, bí ẹni pé mi àtọkọ ẹ̀ wà nú ẹgbẹ́ àwọn olórí burúkú, àwọn husbandless.
Bí ẹni pé because already ọ̀rọ̀ yẹn wọ́n ti ń fà lọ́dọ̀ ẹbíkì lọ́dọ̀ mọ̀ ń bọ̀ wọ́n sẹ̀ wọ́n ti ń drag ẹ̀ already pé sọ́tọ́ àwọn tiẹ̀ náà tún sọ wọ́n ní gbégbé ibẹ̀ ṣáà ti gbọ́gbé àwọn mi hypertension ṣe ní gbogbo nǹkan tó sọ bẹ́ẹ̀ náà ní ṣe ẹ lọ́wọ́ dọ́.
Ah, wọ́n ní ìyàwó mi sí hypertension, wọ́n sì máa ní gírì. Hypertension kéré nínú àìsàn ọ̀ọ̀. Hypertension kéré nínú àìsàn tọ́lọ́run fẹ́ dá ìyá Wùnmí lọ́lá. Hypertension ló kéré jù nínú àìsàn tó máa ṣe wọ́n. Hypertension ló ní the smallest sickness, the smallest sickness tó máa ṣe ìyá Wùnmí, hypertension ló kéré jù. Gìrì sì máa mú wọn. Ah, ìyá Wùnmí, ẹ lẹ́ béèrè tó bẹ́ẹ̀. Ẹ ṣe bẹ́ẹ̀ ilẹ̀ bímọ, ẹni bímọ ọ̀ràn ló máa pọ̀n. Báwo ni Mohbad ṣe kọrin yẹn náà? Ẹni bímọ ọ̀rọ̀ ló máa pọ̀n. Ó dà pé Mohbad náà ti kọrin yẹn rí. Ẹ̀yin fans Mohbad, ó dà pé ẹni bímọ ọ̀rọ̀ ló máa pọ̀n, Mohbad ti kọrin. Am I correct? Am I correctly? Fọláṣadé, ẹ bá mute, ẹ jọ, mo ń ṣe analysis lọ́wọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mute.
Ẹ correct.
Ọ̀dọ̀ yín pariwo.
Àti náà ẹ lọ́wọ́ gbọ́dọ̀ àwọn ní kíní kan àdùn music àgbà àwọn Adétọ́lá, gbogbo wọn lọ́tún, gbogbo tó gbọ́ yẹn wọ́n ti sílẹ̀ lọ́dọ̀ wọn. Bó táwa bá ṣe nígbà tí a bá ṣe àti wọ́n ti mọ̀ sí pé MFM.
Ẹ fẹ́ bora yín, olórí burúkú ní àṣírí tí ó bò, àṣírí tí ó bò lẹ fẹ́ bò. Ẹ fẹ́ bo, ẹ fẹ́ bo ẹlẹ́yà ara yín. Ìwọ tí ẹ bá ń dá, ó máa ń nàbà gan. Tó bá ti sọ̀rọ̀ báyìí, wàá ti lábàá bí ó ṣe ṣe àkútúkù ẹ̀ lọ́nà ọ̀run, àkútúkù ẹ̀ lọ́nà ọ̀run, àwòrán yànṣẹ́. Olórí burúkú ni yín, aláyé bàjẹ́ ni, aláyé polúkúrúmuṣu, aláyé kù síbí kan nìyẹn ti yá wèrè.
Outcast ni, kì í ṣara wa mọ́. Ká má ṣe bẹ́ẹ̀ nípa gbọ́ débi tá màmá ní ẹ ó fẹ́ drag Àṣàkẹ́, ó fẹ́ drag ọmọ mi gangan tó ti ń drag nǹkan ẹlọ́gbọ́n ti Sami Jojo ń sọ náà. Ọmọ mi ló ń kọ́ fún pé ọmọ òṣì ni ọmọ tó kọ́ ni ọmọ tó kì í yẹ wọ Sami Jojo ẹ lè fẹ́ máa sọ̀rọ̀.
Alice, send your request.
Ọmọ mi ló ń kọ́ fún pé ọmọ òṣì ni ọmọ tó kọ́ ni ọmọ tó.
Tọ́ wá kọ́ ni.
Ṣé yẹ yín ẹ má.
Dòdò láàrin èmi àti yín, ṣé wọ́n kọ́ Wùnmí ni? Ṣé Wùnmí rẹ́ ni bí ni? Ṣé wọ́n kọ́ Wùnmí? Ṣé wọ́n parọ́ ni? Ṣé Sami Jojo parọ́ pé wọ́n kọ́ ni? Wọ́n ò kọ́ rárá, kò rẹ́ni bí, kò tí léere jáde. Ọmọ tí ọmọ ẹlẹ́bí yẹpẹrẹ ni. Aláìní tìjú èèyàn yẹpẹrẹ, aláìní tìjú èèyàn yẹpẹrẹ. Kí ló kọ sọ́ọ̀nì mu Wùnmí yìí náà o? Ògùn náà ẹ̀ kí ni sọ́ọ̀nì mu ẹ̀ náà? Ẹ̀yin èèyàn mi, ẹ rán mi létí. Ta ló rántí sọ́ọ̀nì mu ẹ̀? Kí ló kọ bàbá ẹ̀?
Adébánjọ, Adébánjọ.
Adébánjọ tó ṣẹbi Adébánjọ dẹbí yẹpẹrẹ, ẹ̀sọ́ ẹ̀ lóde ló fi dèèyàn yẹpẹrẹ, aláìní tí ìjọ èèyàn yẹpẹrẹ tó ṣẹbi Adébánjọ dẹbí yẹpẹrẹ, ẹ̀sọ́ ẹ̀ lóde tó fi dèèyàn yẹpẹrẹ.
Má jẹ́ ká ẹ má jẹ́ ṣe ìmọ̀ bí akókò bẹ̀rẹ̀ ti understand. Don't let us even go there. Because àwọn ní ká máa drag ẹ̀.
Eléyìí bo wèrè.
It's just like afẹ́fẹ́ di ara wa síta.
Kéde yóò síta tẹ́lẹ̀ ní ẹ̀ tí fẹ̀dí ara yín síta ni. Sórí spirit Mohbad ò ní jẹ́ káṣírí yín bò, ẹ máa fẹ̀dí ara yín síta ni. Mama Yeti, can you mute? Ẹjọ́ nítorí Ọlọ́run. Mama Yeti, can you mute?
Already payment platform àti àwọn àgbẹ̀fẹ́ wọ́n ní issue tí wọ́n already. Ọ̀rọ̀ yìí tó bá gbé wọn ní issue ní tòótọ́, ọ̀rọ̀ yóò ń sọ̀rọ̀ tó yẹ pé àwọn máa analyse since tó ti drag anybody máa wá respond sí.
Do you understand? Tó dẹ̀ rí nǹkan kan tó máa help ẹ̀, òun náà máa lò ó ní. Gbogbo wa la máa ń lo nǹkan láti help ara wa.
Ó ti tán. Ó ti ibi tí kókó bẹ́ẹ̀rì kì í ṣe crowd join. Èmi mo bí ṣe máa mú ìyá kẹ̀rí mọ́ ọ̀rọ̀ yẹn, èmi àti ìyá kẹ̀rí mọ́ sì máa sọ tẹ́lẹ̀.
Okay. Ìkẹta nìyẹn, ó kù number 4. Ó dùn.
Asake said what she said. She did not bite her tongue while saying it. Every other person that chipped in said what they said.
Nobody is holding their words back. If you're intelligent enough, if you are wise enough, tó bá jẹ́ pé ẹ ní ọgbọ́n inú tàbí ẹ ní ọpọlọ téèyàn fi ń dissect message, èyí tó wúlò nínú message bẹ́ẹ̀ òun lè máa dì mú. Do I agree with everything she said that day? Maybe not 100%, but 95% I agreed with. I have asked questions behind. I've said it publicly. The same question was, where was Wumi's mom?
Eh?
If you have listening ears, you would see the pain in her voice. Ìyá ọmọ yìí dà. Kí ló dé tó fi wà lẹ́nu kìnìún?
Àṣàkẹ́ kọ́ ló ń sọ̀rọ̀ yìí ni.
Làákàyè jìnnà sẹ́lòmíì. Torí ẹ̀ lè fi lè rí ọdún mú nǹkan pàtàkì sọ lánàá. Ẹ
God is patient. Can you mute, please?
I know he wants to follow us because we're gonna take so long.
And ẹgbẹ́ ọmọ kúrò wájú TikTok. Ẹ lọ sọ́ọ̀tù ọmọ yẹn náà bóyá kó lọ sí plain room.
Ẹ lè rí ọgbọ́n bẹ́ẹ̀. Torí òótọ́ jìnnà sí yín.
Number 4 ni mò ń play.
Àwọn valid questions kankan wà. Àwọn tough conversations kankan wà téèyàn máa ń ní tí gbogbo ẹ̀ bá ń rosy, tó bá ń dùn. That means pé àbòsí lẹ̀ ń bára yín ṣe. That means pé ẹ̀ ṣòótọ́. So yes, I am glad that this conversation is up. I am glad that you all are talking about it. I am happy. Nípa fún yín ní nǹkan tẹ́ ẹ máa sọ. Àti A o, àti B o, àti from whatever o, àti àwọn oníkun àgbè àti àwọn rádaràda èèyàn.
Àwọn olóníkun àgbè. Àwọn olóníkun àgbè.
Òótọ́ ọ̀rọ̀ bí ìsọkúsọ ló máa ń rí. Ara yín kọ òótọ́ ọ̀rọ̀. Torí ẹ̀ lẹ ṣe máa pariwo ẹ they want to they can drag Àṣàkẹ́ ẹ.
Àṣàkẹ́ ni.
Ó dà pé mọ̀ ó pọ̀ létí gan. Mo jẹ́rìí ẹni tí mo ní, èmi kọ́ ni mo máa sọ̀rọ̀ fún. Mo mọ̀ ni, mi ò ní sọ̀rọ̀ fún rárá.
Òòṣà.
Gbogbo yẹn pátá ló máa fún ní size yín lẹ́yọ kọ̀ọ̀kan.
Hey! Ẹ lọ.
Àṣàkẹ́.
Tó bá bí yín, ẹ lọ fún Àṣàkẹ́ láyè kó wọnú yín lọ. Tó bá wọnú yín lọ, Ìbàdàn máa lè kú paraku ni. Tó bá wọnú yín lọ, á wọnú yín tán. Ẹ lẹ bèrè tó bí ó máa já yín lúbúlúbú lúbúlúbú báyìí. Tó bá bí yín dáa kẹ̀dí ẹ̀.
Said what
Torí pé òun sòótọ́ ọ̀rọ̀, nítorí pé kò gba owó, kò mọ̀ pé owó wà ń bẹ̀, kò mọ̀ pé àwọn òòṣà ń gba owó, nítorí ẹ̀ lòun ṣe ń dúró fóòtọ́ ọ̀rọ̀, kò ló ṣe ń sòótọ́ ọ̀rọ̀. Tó bá pé òun náà wà ní àwọn tó ń payroll ni, tó bá pé òun náà ń gbowó ni, kò ní sòótọ́ ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu ẹ̀yẹn láéláyé. Bẹ́ẹ̀ kò mọ̀ pé àwọn òòṣà ń gba owó tó tó yẹn.
She said. She did not bite her tongue while saying it.
Ẹ̀ẹ́n.
Every other person that chipped in said what they said. Nobody's holding their words back. If you're intelligent enough, if you are wise enough, tó bá jẹ́ pé ẹ ní ọgbọ́n inú tàbí ẹ ní ọpọlọ téèyàn fi ń dissect message, èyí tó wúlò nínú message bẹ́ẹ̀ òun lè máa dì mú.
Adewet, can you mute?
Do I agree with everything she said that day? Maybe not 100%, but
Ok, ṣó Àṣàkẹ́ yẹn náà ń jalè lórí, àbí mo parọ́ ẹ̀yìn?
Bẹ́ẹ̀ ni sà, òun ló fàjà. Wọ́n ti ń jà tẹ́lẹ̀ tẹ́lẹ̀, wọn ò já síta. Tàṣàkẹ́ yẹn ló wá fọ́ gbogbo ẹ̀ lójú.
Tó lọ ta sí ìyá Wùnmí.
95% I agreed with. I have asked questions behind. I've said it publicly. The same question was, Where was Wumi's mom?
Where was Wumi's mom? Ìyá òṣì.
If you have listening ears, you would see the pain in her voice. Ìyá ọmọ yìí dà?
Ìyá ọmọ yìí dà?
Kí ló dé tó fi wà lẹ́nu kìnìún?
Kìnìún.
Làákàyè jìnnà sẹ́lòmíì.
Ṣáwa ni kìnìún.
Torí ẹ̀ lẹ ṣe lè rí ọgbọ́n múnú nǹkan táṣàkẹ́ sọ lánàá.
Irọ́, àwọn ní kìnìún o.
Ẹ lè rí ọgbọ́n bẹ́ẹ̀.
Àwọn tẹ́mì ní kìnìún.
Kìnìún dẹ̀ ni.
Wọ́n ti fẹ́ yí sáwọn tẹ́mì lórí, gbogbo wọn dẹ̀ ní kìnìún.
Gbogbo wọn ni o.
Torí òótọ́ jìnnà sí yín. Àwọn valid questions kankan wà. Àwọn tough conversations kankan wà téèyàn máa ń ní. Tí gbogbo ẹ̀ bá ń rosy, tó bá ń dùn. Wọ́n lè sọ pé àbòsí ló bára
Bọ́lá, can you mute?
That means pé ẹ ṣòótọ́.
Ẹ ṣòótọ́ o.
So yes, I am glad that this conversation is up. I am glad that you all are talking about it. I am happy nípa fún yín ní nǹkan tẹ́ ẹ máa sọ.
Òòṣà orí ẹ bàjẹ́.
Àti A o, àti B o, àti platform whatever o, àti àwọn oníkun àgbè àti àwọn rádaràda èèyàn.
Continue.
Òótọ́ ọ̀rọ̀ bí ìsọkúsọ ló máa ń rí. Ó pọ̀ létí gan. Mo jẹ́rìí ẹni tí mo ní, èmi kọ́ ni mo máa sọ̀rọ̀ fún. Mo mọ̀ ọ́ ni. Mi ò ní sọ̀rọ̀ fún rárá. Gbogbo yẹn pátá ló máa fún ní size lẹ́yọ kọ̀ọ̀kan látòkè délẹ̀. Olórí Bídèmí, if you can listen, listen good. I don't think at any point I, Abidemi,